Ẹ jẹ́ wá ṣeré fún yín. Ṣáàrí nígbà yẹn, àwa la máa gbaníṣẹ́, a máa gba mọ́tò, a tún máa gba jẹnẹrétọ̀. Débi sí tá a bá ṣeré tán, a ní mùsùlùmí délé. Ó wáyá ń sìn, àdúgbàríkà wá dé. Wọ́n ti ní wa gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ́rẹ́, wọ́n ti mọ̀ wá nínú ìṣiṣà. Òkè gbogbo yín, ẹ tún wá gbórí wá, ẹni àwa ṣeré fún yín, àwa ní ẹ̀ fún wa lówó, ẹlẹ́yin ò ní sọ̀nà tì í yá. Àwa kan dẹ̀rẹ́ ànígbà náà tì. Àwọn ọmọ gbòòrò, àwọn onírinṣẹ́, àyàfi kẹ fún wa lò lò. Débísí ewúrẹ́ tẹ